Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ó rẹpẹtẹ. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ó rẹpẹtẹ. Kí ló bọ́ba jẹun tí ò kéwé? Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ó rẹpẹtẹ. Àní kí ló bọ́ba jẹun tí ò kéwé? Èṣìṣì. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ. Kí ló kọjá níwájú ọba tí ò kọ́ba? Àgbàrá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ. Kí ló kọ́ba ní kò lórí? Abẹni. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ. Mo tún kí yín kú déédéé wòyí, gbogbo ọmọ Yorùbá. Ẹ̀rù ń yọ mí bà nítorí ọ̀rọ̀ Yorùbá o. Ẹ̀rù ń yọ mí bà torí Yorùbá wípé àìgbélé ẹni fọrùn yín. Òwe yẹ òṣìṣẹ́ láyé Yorùbá mọ́, torí Yorùbá wà nílé wa, à ń fọrùn yín lọ́wọ́lọ́wọ́. Mo kí yín, bọ́dà mi Ọlá Akínyẹmí. Yorùbá, ọ̀rọ̀ rèé o tó yẹ kí gbogbo wa ó jọ mójútó. À ń pariwo pé Nàìjíríà yìí ṣe bíi pé ìrọ̀rùn fún wa. Ohun tó ń ṣẹlẹ̀, ó ti yẹ kó máa yé gbogbo wa lóòtítọ́ àti lódodo pé ibi ègbé, ilé ikú, ilé àrùn ní Nàìjíríà jẹ́ fún ọmọ Yorùbá. Mo ní mo ka newspaper kan lánàá tó tún jáde lórí social media pé gbogbo àwọn agitators tó bá ń béèrè fún ẹ̀tọ́ wọn, 25 years imprisonment with fine of ₦10 million. Ẹ jẹ́ á bi ara wa léèrè, ọmọ Yorùbá, Haúsá mélòó, Fúlàní mélòó ni wọ́n ti fún ní 25 yard? Haúsá mélòó náà ti sọ sẹ́wọ̀n 25 years imprisonment? Àwọn Haúsá ló ń sọ nú bí iṣẹ́ wọn náà propose ẹ̀ ní àbí wọ́n ti sọ di òfin. Gbogbo ẹ̀yin Haúsá tẹ́ ẹ jókòó lórí ọ̀rọ̀ yẹn pátápátá, kò ní dáa fún yín. Ẹ máa máa fọwọ́ yín gbọ́mọ sí ni. Ó dọwọ́ Olódùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Boko Haram mélòó tó ń pààyàn, tó ń pa ọmọ Yorùbá, lẹ́tí sọ sí ẹ̀wọ̀n 25 years? Kidnapper mélòó tó jọ ọmọ Fúlàní tó ń pa ìran Yorùbá lọ́tún lọ́sì tí ẹ ti sọ sí 25 years imprisonment? Wọ́n pọ̀ ọmọ Yorùbá, kì í ṣe pé wọ́n kì í ṣe àwọn ọmọ Yorùbá tó lọ bá wọn ní ilẹ̀ wọn. Wọ́n wá sí ilẹ̀ Yorùbá wá pa ọmọ Yorùbá ni. Tí wọ́n bá tó arrest wọn tó fa wọn lọ́wọ́ ọlọ́pàá lọ́wọ́, àwọn tó arrest wọn náà máa mú jókòó náà sọ sínú ẹ̀wọ̀n. Wọn á ní káwọn Fúlàní yẹn máa lọ because of what? The Nigeria belong to them. Ọ̀rọ̀ Nàìjíríà gbórun lójú mi. Mo ti jókòó láti bí aago 1 pé, God, níjọ́ wo ni Yorùbá máa bọ́ nínú ìgbèkùn? Ilẹ̀ wa ń ṣàìsàn, àwa tá a wà lórí ẹ̀gá àgbádùn nílẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ṣe ló yẹ kí ọ̀rọ̀ wa ó dàbí nígbà tí bọ́dà mi ṣe wedding, àwọn kan lọ jí ẹran pamọ́. Ó jí ẹran yẹn, ó dé mọ́nú cooler. Wọ́n dé ẹran yẹn mọ́nú cooler bí wọ́n expect pé tó ń bá rí oore ọ̀fẹ́, àwọn cooler ńláńlá yẹn, pé tó ń bá rí oore ọ̀fẹ́ kó ń gbèjà. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ mọ́, kò rí oore ọ̀fẹ́ àti gbé cooler yẹn. Cooler kan dé pa. Àwa kàn tún lè ṣe ni bí ẹ after bí 7, 14 days after ṣá or more than that Ládédé bá cooler yẹn níbi tó gbé pamọ́. Nígbà tá a máa ṣí cooler yẹn, àwọn ìdí tó wà ń bẹ, àwọn kan ń ṣe fàájì lọ ní. Wọ́n ti sanra, wọ́n wá ń yọ̀tọ̀ mí nígbà tó ń wà nínú ẹran. Wọ́n yọ̀ ní tó ń ṣe mùkúmùkú, wọ́n wà nínú ẹran. Ìgbé ayé tọmọ tó yẹ kọ́mọ Yorùbá máa gbé nìyẹn lórí ilẹ̀ tọ́lọ́run ọba mi dá wa sí. Ká máa yìn, ká máa yan, ṣùgbọ́n reverse ní case. The Fulani people wá jáde síta pé àwọn tó ń polongo pé Nàìjíríà gbẹ́dọ̀ tú, tí wọn ò rí mùdùmùdù Nàìjíríà jẹ, ṣùgbọ́n tá ń jẹ wá bí ẹni jẹran, pé 25 years imprisonment, wọ́n fẹ́ sọ wọ́n sẹ́wọ̀n 25. Ẹ̀jẹ̀ abìrà wa léèrè. Malami, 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 former Attorney General under the government of Buhari, ẹ̀wọ̀n ọdún mélòó ló wà lọ́wọ́lọ́wọ́? $69 billion in one account. Ìgbà tá máa bá wa fọ́ owó yẹn sí wẹ́wẹ́, ó jẹ́ ₦115 trillion. Ẹ̀wọ̀n mélòó ló wà? Kò ní í dáa fún gbogbo ẹ̀yin tẹ́ jókòó sínú ṣímbà yẹn tí wọ́n ń pètò pèrò láti dojú Yorùbá bolẹ̀ pé kí Yorùbá ó má bàa gbérí tẹ̀dẹ̀ wà ń bẹ̀. Kò ní í dáa fún gbogbo yín. The present Senate President Akpabio, £200 million. Ìgbà táwọn tó mọ̀wé, tó mọ mathematics dáadáa tán bá wa fọ́ sí wẹ́wẹ́, ó jẹ́ 407 trillion lákàntì èèyàn kan. Àwa tá a sọ wípé ẹ yé kó wa mẹ́rẹ̀ mọ́, ẹ wá ní ká mórí wá, ká mọ́rùn wá. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n fẹ́ dẹ́rù bà yín ni o. Wọ́n fẹ́ kó yín láyà jẹ kẹ́ má máa bọ́ kúrò nínú ìgbèkùn. Wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì nínú ìtàn tá a kà nínú Bíbélì. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn. No retreat, no surrender. The Yorùbá nation must stand. We did not belong to Nigeria. Mo fi gbogbo ẹnu sọ, Adó Èkìtì lèmi wà. Tẹ́ bá fẹ́ kọ́kọ́ fẹ́ mú yẹn wá mú èmi. Tẹ́ bá fẹ́ mú yàn pé a máa dákẹ́ yẹn, no, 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 no. I can assure you, if you arrest every one of us tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn tó tún burú ju títí wa ló tún máa dìde. No going back ni. Ó ti pẹ́ tẹ́ ẹ ti ń tojú wa yàn wá mẹ́bọ. Ẹ̀ẹ́rẹ́ wa jẹ tẹ́lẹ̀, ẹ̀ ń fàtẹ́gùn sí ni. Ọmọ Yorùbá ò mọ̀ pé ẹ̀rẹ́ wa jẹ, ṣùgbọ́n nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí sọ pé táwa ń pè yín ní ẹranko, tẹ́ ẹ̀ ń pè wá ní koríko tẹ́ ẹ̀ ń jẹ, lójú wa ti là. Mr. President, under your leadership, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní ìjẹta ó ìjẹrin, the Fulanis attack Ọ̀kà in Ọ̀kà Àkókó in Ondo State. Wọ́n pààyàn bẹ̀rẹ̀ pẹ́tẹ́ o. Àwọn yẹ ẹ̀rí wọn mú kẹsàn wọn sí ẹ̀wọ̀n 25 years. Àwọn tó sọ wípé ẹ má pa wá mọ́ lórí ilẹ̀ bàbá wa, enough is enough. Kókó jábélé náà, kálukú ló mi ṣe títí ẹ̀. Ọlọ́run tó pin kínní ti pin dọ́gba. Ìran Yorùbá ò dẹ̀ sojú kòkòrò. Wọ́n ní ilẹ̀ wọn, àwọn nílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ, ẹ lọ fọwọ́ mu. Mélòó nínú wọn lẹ ti arrest tí ẹ ti pa nínú àwọn Boko Haram tí pa ìran Yorùbá? Mélòó nínú kidnappers tí ẹ ti pa tí ń pa ìran Yorùbá? Ṣé ẹ fẹ́ sọ fún wa pé ẹ mọ̀ pé Fúlàní ló pa Owólabí ni? Brother wa Owólabí tó wá láti Amẹ́ríkà, abẹ́ ẹ mọ̀ wọ́n? Okay, it is because they own Nigeria, so ẹni tètè bá ṣe àṣegbé ni kò ní í dáa fún yín. Mo ẹni tí ó ṣílẹ̀kùn ọjọ́ òní Yes, á jẹ́ kí ìkorò bá ayé yín pátápátápátá. Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ṣojú Yorùbá, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣojú Yorùbá, ẹ jẹ́ ọmọ Yorùbá, wọ́n ń pọ ọmọ Yorùbá, kò tú irun kan lára yín. Bẹ́ẹ̀ jókòó ni wọ́n á pa aya yín, wọ́n á pọn ọmọ yín, wọ́n á sọ yín sí kólóbó. Bó bá jóbìnrin lẹ́wà ń bẹ̀ níbi tó ti ṣe ìpàdé ọ̀hún, tẹ́yìn náà ti ń bá wọn dábàá 25 years ẹ̀wọ̀n, 25 years, ẹni tó láyé àti ọ̀run máa sọ yín sí ẹ̀wọ̀n gbére. Ẹ máa wà bí aláìsí. Àárọ̀ kùtùkùtù lèmi ń ṣépè fún yín, èpè dẹ̀kọ́. Mo fi ìrora tí mò ń là kọjá, mo fi ń ṣépè fún gbogbo ẹ̀yin ìran ọ̀tá Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ ti dókè, pé bí Yorùbá bá máa kú kó kú. That is say that you have opportunity pé ẹ lè kó àwọn ọmọ yín kúrò nílé, ká lọ kó wọn sí Amẹ́ríkà, lọ sí London, lọ sí Canada. Òkú àwọn ọmọ yẹn náà máa wá rùbá yín lé. Ẹ wà nílé ayé yìí nígbà tí Fúlàní ń pọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ ní pẹ̀ràn. Ìyá mi mọ́rí mi, you're welcome. Ẹ lè fi 25 years imprisonment dẹ́rù bà wá. The Yorùbá nation agitator will not stop. The Yorùbá campaigners, ó ṣẹ̀ṣẹ̀ máa gbóná ní lálálálá. Somebody like me, I did not hide my identity. Mélòó nínú àwọn Boko Haram tó invade ilẹ̀ wa, tó ń pààyàn bẹ́ẹ̀ ní pẹran in the olden days? This is around after 4 in Yorùbá land. Ẹ ti máa gbúrò ohun mọ́tò fíì fíì fíì, mọ́tò tó ń lọ sẹ́kọ̀ọ́, mọ́tò tó ń lọ sí Ìbàdàn, èyí tó ń lọ sábẹ́kúta, ẹ ti máa gbúrò wọn. Immediately the Fulani enter the Yorùbá land, started kidnap everybody, pa èèyàn bẹ́ẹ̀ ní pẹran. Wọ́n lé àwọn ènìyàn wa kúrò lóko because they want to dominate the Yoruba. They want to take over the Yoruba land. Ẹ wá ní ká má sọ̀rọ̀, ẹ wá ń fi ẹ̀wọ̀n 25 years ń dẹ́rù bà wá. Ẹ ṣí tó bá jẹ́ Tinubu olódòdẹ ló ní kẹ́ ẹ sọ, ó mọ̀ pé Yorùbá, ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú. The Yorùbá nation will stand, either you like it or not. The Yoruba, we are going. We are not belong to Nigeria anymore. Enough is enough. Èyí tẹ́ pọ̀jọ́ ọ̀la wa ó tó gẹ́. Àwa yọ̀ǹda àwọn ọmọ akótilétà tí wà láàrin yẹn, à yọ̀ǹda wọn fún yín. Gbà yẹn náà máa mọ̀ pé kò sí ìfẹ́ tẹ́ ẹ lè fẹ́ wọn kó dàbí àwa tá a jọ jẹ́ ẹ̀jẹ̀ kan. The Boko Haram, ẹ̀ fún wọn ní amnesty, turn them to soldier. Ẹ wá dàwọ̀ sí Nigeria Army, Nigeria Police, wọn wá kó bọ̀lé wọn lọ́wọ́ under the leadership of Bola Ahmed Tinubu. We are going. Nigeria with pieces. Mi ò dẹnu bò, àwa ò sọ̀rọ̀ níbi òkùnkùn ayé. We the Yorubas, we are going, we are going. Bẹ́ẹ̀ ṣe gborun lójú wa tẹ́ ẹ̀ jẹ́ ká rórun sùn, Ọlọ́run máa gborun lójú ẹ̀yin náà, ẹ̀ ní nífọ̀kànbalẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní orílẹ̀-èdè Yorùbá ò ní dúró, kò ní nífọ̀kànbalẹ̀. Omi àtẹ̀jẹ̀ ní máa ń gbé yìnyín dúró. Tẹ́nìyàn bá wà tí báyìí rìn tó le lára, tó ṣe gbogbo ẹ̀, omi àti ẹ̀jẹ̀ ni ò tí ì gbàbọ̀dì. Láti wákàtí ọwọ́ yìí lọ, gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá orílẹ̀-èdè Yorùbá, omi ara yín á máa dè yín, ẹ̀jẹ̀ ara yín á máa dè yín. Ò bá jẹ́ ọba ni, kó o jẹ́ ìjòyè, kó o jẹ́ gómìnà, kó o jẹ́ senator, kó o jẹ́ rep, kó o jẹ́ mínísítà, kó o jẹ́ ambassador tó jọmọ Yorùbá, that you go against the will of the freedom of Yorùbá, omi ara àti ẹ̀jẹ̀ ara yín á máa dè yín nìsà máa. Bẹ́ẹ̀ ni ẹ wà láyé bí aláìsí. Bíbélì wí pé ó ní àwọn kan wà láyé bí aláìsí, wọ́n ti wà, wọ́n ti di òkú ṣùgbọ́n wọ́n wà láyé. Bẹ́ẹ̀ ni títí ń ṣe máa rí. À ń pariwo fún yín pé this is what we want. Àwa ò lè máa bá wọn Apààyàn gbélé that they invade our land in the night, started killing people in the name of gold. Táwọn bá ní gold lọ́dọ̀ wọn, wọ́n fi ń sọ̀rọ̀ ajé títí wọn. Èyí táwọn bá ní bíbẹ̀ ní it belong to the federal government. Ẹ̀yin ọmọ Yorùbá, most especially Ìjẹ̀ṣà, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà sí Ilé Ifẹ̀, ẹ̀yin ọmọ Ògèdègbé agbógungbòrò àti gbogbo lójú ogun, ìran bàbá yìí ò ṣojo rí, ìran bàbá yìí ń káàárẹ̀ lójú ìjà. Ẹ ti ẹ dákẹ́ pọ̀. Kòtò kòtò májídún tí àwọn Fúlàní ti gbẹ́sẹ̀ ìkùlé yín bẹ́yẹn, àdúrà tẹ́ ẹ mọ́ gbà ní kí sùlámì ọmọ ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀, gbogbo Ìjẹ̀ṣà mọ́ Ilé Ifẹ̀, Ọlọ́mọ jẹ́ kómi ó gbé yín lọ. We must stand, say no to Nigeria. Ah, lọ́jọ́ ọ̀la o, under the Nigeria, under this country called Nigeria, dead country, the country that promote armed robbers, the country that promote kidnappers, the looters, the country that always choose the leader a notorious armed robbers from 1960. We did not belong to that type of country. Èèyàn ẹyọ kan, èèyàn ẹyọ kan in one account, 115 trillion, one, not billion o, 116 trillion. Ìyẹn ìkan. Another person, 407 trillion, 407 trillion. Gbèsè Nàìjíríà now is 132 trillion. Mean that a one person ó lè san gbèsè Nàìjíríà and the rest we are suffering. Ẹ wá ní kí ni ọmọ Yorùbá wá dúró lórí ẹ̀? No, enough is enough. Ẹ lè fi 25 years lẹ́wọ̀n dẹ́rù bà wá, ṣùgbọ́n àkà àṣẹ oyún bẹ́ẹ̀ bá ṣe ń gbèrò ẹ̀ lọ́lọ́run á máa gbẹ̀mí yín, á bẹ̀rẹ̀ sí fẹjọ́ yín sun Ọlọ́run. Gbígbí wa náà dẹ̀ máa déwájú Olódùmarè. Ọlọ́run, àwọn wọ̀nyí ò fẹ́ kárí ayé gbé. Yes, wọn ò fẹ́ kárí ayé gbé. See all this, ilé iṣẹ́ tó ti parun nílẹ̀ Yorùbá ni. Gbogbo wọn àmúṣe agbára Yorùbá, gbogbo wọn àmúṣọrọ̀ Yorùbá tó ní record. That is why they náà sọ pé ẹ má ṣe history nílé ìwé mọ́. Òun lẹ́wọ̀ yìí. It is because they want to deal with Yorùbás, and this time around we must say no to them. No going back o, no going back. Òun ni mo fi gbórí ya jáde pé ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Àwọn tó ń pààyàn tákàdédé wọnú ìlú onílùú, tápààyàn lọ rẹpẹtẹ, Nàìjíríà gọọmẹ̀ntì rí nǹkan kan ṣe sí wọn. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. The Yorùbás, both Lagos State, Ogun State, Ọ̀yọ́ ní, Ọ̀ṣun ní, Èkìtì ní, Oǹdó ní, Kogi ní, Kwara ní, we have senators and we have rep. They keep quiet. Wọ́n máa pa family yìí sẹ́. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Mo ti sọ, I will provoke you. Ṣe bẹ́ẹ̀ sì là ń train ní terrorist ni. It is a shame for the Yoruba leaders. Shame on you. It is a shame. Ẹ lè gbà wá, àwa tún dìde pàfẹ́ gbára wa kúrò nínú ìgbèkùn. Ẹ wá ní à ń training terrorists, and you know the terrorists. You know those people are terrorists, terrorize other people, but you refuse To do the needful. Kò ní dáa fún gbogbo yín látòrí president yín désàlẹ̀. Tẹ́ bá ṣàtijọ́ ọmọ Yorùbá, kò ní dáa fún gbogbo yín. Kóṣù tó parí, ẹ̀ sọkún lórí ọmọ. Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ní òun gbọ́ o. Àyàfi tí ò bá jẹ́ pé ìwọ ló dá wa sórí ilẹ̀ yìí, àyàfi tó bá jẹ́ pé nǹkan ṣe fún wa, ìwọ Ọlọ́run ló sáyẹn pé ẹ máa ṣe bẹ́ẹ̀ fún wọn. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ pé ètò àti ìpinnu àti ìlànà ìwọ Ọlọ́run fún ìran Yorùbá rèé, wọ́n gbọ́dọ̀ fojú sunkún ọmọ, wọ́n gbọ́dọ̀ fojú sunkún ọmọ, àtàwọn ọba tó ń gbà tó wà lẹ́yìn yín, àtàwọn àgbààgbà tó wà lẹ́yìn yín. Mo rí wèrè kan tó tún kọ lẹ́tà sí tó ní the Yorùbá Council of Elders, gbogbo yín máa ṣẹ́kú dànù ni, that you know the right thing to do, you refuse because of brown envelope. Ẹ máa kúkú oró. Ìwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́ lẹ lò nígbà yí Awólọ́wọ̀, nígbà tí Yorùbá ń jẹ́ Yorùbá. And it is a pity that you cannot maintain that system. Ojú yín lẹ́dẹ̀ lajúlẹ̀ báyìí, ẹran dúkọ̀ gbẹ̀gẹ́dẹ́gbẹ̀dẹ̀ lajúlẹ̀, Fúlàní dẹ̀ perish everything. Ẹ wá ń tara alé yín lọ́pọ̀ fún Fúlàní. Nígbà tán rèsì iṣu yẹn ní house pé àwọn tó bá ń pariwo pé kẹ́ máa lọ, wọ́n máa fún wọn ní ẹ̀wọ̀n 25 years. Ẹ lè yarí mọ́ wọn lọ́wọ́ kẹ́ bínú jáde kò ní house pé nígbà táwọn ènìyàn yín pa àwọn ènìyàn wá kiri, kí lẹ sọ? Dr. Borode Aborode, Fúlàní pa bí ẹni pẹ̀lú after 30 years in abroad. Till today, the Nigeria government, wọ́n rí àwọn Fúlàní tó pa láti jù wọ́n sí ẹ̀wọ̀n 25 years. Wọ́n rí àwọn Fúlàní tí ń dààyàn lọ́nà lọ́nà ní Ìbàdàn Lagos Express Road. Nigeria government ò ní orí ọ̀fẹ́ láti lọ bá wọn, but they can attack the Yorubas. Ẹ ní kúre. Àìrọ́mọlẹ́yìn ejò, wọn àní rọ́mọlẹ́yìn yín náà, ní rọ́mọlẹ́yìn yín o. Torútorú làwọn Fúlàní náà wá gòdù ní Ilé Ifẹ̀, ní Ilé Ìṣà. Torútorú náà fọ́ àpáta mábùwá ní Èkìtì ń bí báyìí. Torútorú náà wà kùsà ní Èkìtì ń bí báyìí dé ilẹ̀ Ìgbómìnà lọ́hùn-ún. You have nothing to do about it, but we that say enough is enough. Àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. Èyí tó bá dẹ̀ gorí ebè lọ́lọ́dẹ kọ́kọ́ máa fi bọ́n rí bọ́lẹ̀. Àwa yẹn lẹ wá ń tẹ́tì. Nigeria will pieces in spiritual realm. Nigeria ti pieces, physical one ó máa pieces. Kò sọ́nà tẹ́ lè dá sí, kò sọ́gbọ́n náà, kò sọ́gbọ́n náà. We did not belong to this country. Me and Fulani, we are not the same thing. Ìrísí wa ó yàtọ̀ síra wa, ìjẹun wa yàtọ̀ síra wa, ìwọṣọ wa yàtọ̀ síra wa. We are not one, we are not one. We are going. Ẹ sọ dáadáa kẹ́ ẹ gbọ́. Bí Bíọ́lá Ahmed Tinubu ò bá yìí gbọ́, we are going. Ilé làpótí ń dè dè dè. You are there when the Fulani, when the Buhari threatened the Yorubas, started killing Yoruba like a chicken. You are not sitting down now. Ẹ wá ń ṣe òfin pé 25 years, ẹni tó bá ti sọ pé kí Nàìjíríà break, Nàìjíríà tọ́lọ́run ọba, ẹ kọ́kọ́ lọ mú Ọlọ́run, ẹ lọ mú Ọlọ́run. Nàìjíríà tó ti break. I know the majority of us know that ẹ ti sọ Nàìjíríà dé business center yín, that lọ́bẹ̀ kó jẹ́ títí ẹni ṣé ẹni tó jí bíi 200 million pounds, tí kan jí $69 billion Ló máa mú armed robber, international armed robber, tó fẹ́ máa mú local armed robbers. Why are we deceiving ourselves? Mo tún ń pe gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ẹ jẹ́ á jí lójú oorun. Tí olóṣèlú kan bá sọ pé òun máa dogun dọ́gbọ̀n fún yín, irọ́ ló ń pa, irọ́. Mo sọ statement tí Fáyọ̀ṣe tó sọ nígbà tó di gómìnà, tó kù dẹ̀ kó máa lọ, tóun àti Olújìmí ń jà. Ó ní tí Olújìmí bá di senator for good 20 years, kò lè lówó gómìnà lọ́wọ́. Business náà fi ń ṣe, business empire, business empire ni. They are not there to serve us. The corrupt nation, dead nation will always produce dead product. The expiring country will produce expiring product. Ẹ já kúrò lẹ́yìn wọn, we are more than them. Àwọn olóṣèlú yìí, àwọn tẹ́ ń pè lólóṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n, ọ̀ràlú ni wọ́n. Wọn ò fẹ́ kárí ayé gbé. They don't want Yorùbá to survive. Akótilétà ọmọ ni wọ́n, wọ́n mọra wọn, akótilétà ọmọ ni wọ́n. That is why you see them nígbà tó máa ń ṣe òṣèlú, party A àti party B, wọ́n á máa múra wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ìgbà tó bá wọlé tó they become pàdípàdí pé mo ti jẹ lọ, wọ́n á jọ máa rob ara wọn, wọ́n á jọ máa fi owó yẹn ṣe àpapín. Eléyìí tó bá wà lórí power á máa kówó fún ọ̀rẹ́ ẹ̀kọ́ rẹ̀, ń bá wọn ṣèfẹ̀ sí Amẹ́ríkà, sí London, sí Canada. That is what they are doing. Ẹ jẹ́ kí n shock yín. Immediately tó bí gómìnà ni, tó bá ti lè lé tenure ẹ̀ tán, ẹ̀ tún ní rí ní state yẹn mọ́. Ẹ lọ járọ mi. Tó bá ti lórí ọ̀fẹ́ bí ọdún 8 ló fẹ́ lò, tó lọ ọdún 8 yẹn hìí, ẹ lè rí ní state yẹn mọ́. Ẹ̀yin ará Oǹdó, ṣẹ̀ṣì rí Olúṣẹ́gun Àgàgù ẹ̀ Mímíkò? Ó ti lọ. Ẹ̀kọ̀ọ̀kan táwọn ọ̀rẹ́ bá fẹ́ ṣe nǹkan lágún gbé flight láti Amẹ́ríkà wálé. Tó bá dẹ̀ ti parí ẹ̀ tán, ó tún di jà lọ́hùn. Where is Níyì Adébáyọ̀ in Èkìtì today? The armed robber Fáyẹmí and second armed robber Fáyọ̀ṣe, they are nowhere to be found in this state. Tán bá ti lo tenure wọn tán, tán jẹun tán fẹ́ jẹ tán npm, tọrọ òṣèlú bá tó bọ̀, wọ́n á tún ya wá. That is how they are doing it. Fatai ti Kwara ńkọ́? Ẹ tún rí wọ́n à ń dúró nílùú yẹn tán, wọ́n ti parí, wọ́n ti kó tó fẹ́ kó nìyẹn, wọ́n ti kó tó fẹ́ kó. Ẹ lè dógùn lénìí kẹrí Amúsàn ṣe Amúsàn ló lóun jẹ́ Ìbíkúnlé Amósù. Ó ti kó tó fẹ́ kó, ti lọ. The Yorùbá, let us wake up. Tẹ bá rí Fáṣọlá ń lù, ó wálé láti Amẹ́ríkà ni. Ohun tí wọn ò lè tán ti lé, majority of them ti tó jẹ́ lọ́ọ̀yà ti ṣímbà wọn pa, ṣímbà tó ti bú. But immediately they become a billionaire, they become a governor, they become a billionaire. This is time for me and you to wake up. Àwọn senator ńkọ́? Senator mélòó ló ní ọ́fíìsì ní constituency yẹ? And they are making money, making big, big, big money. Wọn ara lé sí Banana Estate. Àwa ti Èkìtì tó Oǹdó, ti Kwara, tó fi dé Ọ̀ṣun lárógún. Tábà ti ń bọ̀ láti Àbújá gbúrú, Banana Estate ló kù gbìm, Banana Estate ló kù gbìm. Tábà tún nílẹ̀ election again, àti wá sọ́dọ̀ yín, àwọn akọ́kẹ́sì kan sọ́dọ̀ yín bíbà yìí tá a máa jí dẹ́yìn náà. Tó bá ti jí láàárọ̀, lẹ́yìn máa kọrí burúkú, lẹ́yìn máa wò pé àwọn ẹlẹ́lẹ́yà. I use you, ẹ ti di company yẹn tó fi yín make money. Where is your senator today and your rep? It's a business empire. This is time for you and me To say no to them. They are not good there to represent us. Wọ́n ń lò wá láti make owó ni. Gbàdà tán bá ti wọlé láàrin tó ń tó wọlé tán gba allocation, kílẹ̀ tí pé wardrobe allowance, sitting allowance, tán gba department wọn, tó ṣe gbogbo ẹ̀, owó àkọ́kọ́ yẹn náà fi ń kó àwọn ọmọ wọn kúrò ńlùú. Owó àkọ́kọ́ yẹn náà fi ń kó àwọn ọmọ wọn, èyí tó máa kọ́ ọmọ ẹ̀ lọ sí South Africa, èyí tó máa kọ́ ọmọ ẹ̀ lọ sí America. Èyí jẹ́ èyí ò jẹ́ náà fi ń ṣe. I have opportunity to meet one. Mo ń wo báyìí pé ẹ wo ayé Yorùbá lóde, ẹ wo ayé aláìmọ̀kànmọ̀kàn wa. Òun àtìyàwó ẹ̀ wá jọ ń drag. Èmi ò lọ London tèmi o, èmi ò lọ London, èmi ò lọ London. Tó bá jẹ́ London ló fẹ́ ká lọ, ká kúkú jọ jókòó, ká kúkú jọ jókòó sí Nàìjíríà yìí, kájọ lọ máa jókòó l'Àbújá. Èmi ò lọ London tèmi, èmi ò lọ London. Ibolo London is okay. Àwọn ènìyàn pàtàkì wà ní London. Má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́. Mi ò sọ pé kò sí èèyàn pàtàkì ní London. Canada lèmi àtàwọn ọmọ mi fẹ́ lọ. Owó wa náà fi fẹ́ lọ Canada o. Òkú wọn náà máa rù wálé wá báyìí láṣẹ Olódùmarè. Tí ẹ bá tètè kẹ́yìn náà pariwo pé Yorùbá gbẹ́dọ̀ bọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa ráre kú ni. Tẹ́ ẹ bá tètè pé n táwọn ènìyàn mi ń sọ ni wípé wọ́n ti ṣetán pẹ̀lú Nàìjíríà, they are going. Àwọn náà fẹ́ ní ìsinmi, pé ìran Yorùbá náà fẹ́ rí ayé gbé, pé they are going. Mo wá ń wò pé Ọlọ́run, tọkọ-tìyàwó ó ń fi Amẹ́ríkà àti Canada àti London ń tàkà nulẹ̀. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, orí ọ̀fẹ́ gbágbá nígbà tí ò dídì senator, orí ọ̀fẹ́ ló fi ń gbé Ìbàdàn o. Orí ọ̀fẹ́ ẹ mọ RAV4 4Runner Toyota ló ń gùn kiri o. 4Runner, 4Runner tó ga gàgàlè báyìí, ẹni old model ló ń gùn kiri. Gbàrà tó di rep tán ló di ọkọ̀ mọ́ gbogbo ènìyàn lọ́wọ́. Mo fọwọ́ ìforúkọ bọ̀ wọ́n láṣìírí, mo ló sì ń bọ̀ tá a máa dárúkọ wọn. Àwọn ọmọ àlè àárín wa, àwọn akótilétà, àwọn tó dòkè tán, tán lo Yorùbá gòkè tán, tán wá rí Yorùbá gẹ́gẹ́ bí aláìdá, pé bí Yorùbá bá lè kú kó kú, kóyàwó àtọmọ lọ sí Canada. Ilé dẹ̀ ń gbóná mọ́ àwọn tó kù, àwọn tó ń lò tó fi ń dìbò lọ́wọ́. Ilé ń gbóná mọ́ wọn. Nàìjíríà ń gbá wa ń kó lójoojúmọ́. Àwọn èèyàn sọ wípé we are tired for it. Mo rí lára wọn tó bá ń bọ̀ láti Àbújá, tó bá ti wọ flight ẹ̀ láti Àbújá dé kó gbàm, àwọn PA ẹ̀ ló máa ní kan gbé bọ́ọ̀sì constituency ẹ̀, bí àwọn 20 ló wá ní kó ní a kó wọn sí bọ́ọ̀sì pé ká máa bọ̀ wá bá wọn lẹ́kọ̀ọ́. Òun ò lè wá sẹ́kọ̀ọ́ torí ó mọ̀ pé airport ò sí lẹ́kìtì. Kì í ṣe pé kó máa wọ mọ́tò bọ̀ kí kó ń kó sí ọwọ́ Fúlàní kán lọ kidnap òun. Akótilétà ní gbogbo wọn. Mi ò dẹ̀ tún blame wọn. Mentality Nàìjíríà ni. That is why we are saying we are going. That is not the mentality of Yorubas. It's not our culture. It's not our culture. Àwọn tòní ń fi olè ṣẹ̀ṣọ́ ni. Àwọn bàbá wa, wọ́n kórìíra tán pè ní olè. Ká máa jalè, ká máa folè ṣẹ̀ṣọ́ is not part of our culture, but àwọn tòde òní ti sọ di culture wa. Kìtẹ́ tún ṣẹjọ́ wọn, mentality Nàìjíríà ni. That is why we are saying we are going. Enough is enough. Enough is enough. So kò sórú threatening tẹ́ ẹ lè ṣe fún wa. Tí mọ́tò Yorùbá bá ti ṣí, ó ṣí nìyẹn.
Bẹ́ẹ̀ bá mú àwa tá a wà níta lénìí, àwọn tó tún burú ju titi wa lọ, wọ́n á jáde síta. Ẹ̀yin tẹ́ ẹ lè mú àwọn Boko Haram tí ń pa àyàn, tí ń pa Yorùbá bẹ́ẹ̀ ní pẹran, a gbọ́ pé kẹ́ ẹ ṣòfin pé àwọn tó lọ ń báyọ̀ wọn another tribe tó lọ ń pa wọ́n yìí, kí ni ká ṣe fún wọn? Mo ń wo àwọn ọmọ tó ṣe protest, mo ń wo àwọn machine gun tí Nigeria government ń gbé tẹ̀lé wọn lẹ́yìn, àwọn weapon tó kó fún àwọn army, kó fún àwọn ọlọ́pàá tó ń gbé tẹ̀lé àwọn tó ṣe protest lẹ́yìn. Ẹ lè lọ kó bá wọn Boko Haram, ẹ lè lọ kó bá wọn Fúlàní tí kidnap èèyàn kan wọgbó pẹ̀lú wọn lọ, ẹ lè kó tẹ̀lé wọn lọ, but ẹ lè kó tẹ̀lé ìran Yorùbá. Aṣọ òbọmọ yẹ yín mọ́ o, ọmọ yẹ yín ti wù ní wòwò wọjà. Yorùbá máa lọ. Nigeria will pieces, Nigeria will pieces, either you like it or not. Very soon, by God grace, the Yoruba will not be part of Nigeria anymore. Other tribe lè dúró bẹ́ẹ̀ o, but we the Yorubas, we are tired for Nigeria. That is not our name. We want to go back to our origin. We want to go back to our origin. Nigeria ń lé ohun tó dára sẹ́yìn fún ìran Yorùbá. We have a great people, son and daughters, that they want to develop their land. They want to develop the Yorubas. The Yoruba is in number one in Africa before. They want to return the Yoruba to the number one. But they say under Nigeria, mba, impossible. Because ìran Nigeria yìí ṣe nǹkan rí. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí. Ọmọ ají ṣe rere ni wá. Ọmọ ají fire ṣọ̀ṣọ́. But Nigeria, ajímọ̀ṣe rere ni wọ́n. Ọmọ ají ṣe rere tó bá dẹ̀ fẹ́ ṣe rere, ó gbẹ́dọ̀ kúrò nínú ìlú aríremọ́ṣe. Aríremọ́ṣe ní Nàìjíríà since 1999. Ẹ má já rìn jìnnà. Since 1999, we the Yorùbá, ẹ jẹ́ ká la etí inú wa, ká ṣí ọpọlọ wa. Since 1999, kí ni achievement Yorùbá? Ẹni tó lé kúrò ní Amẹ́ríkà, he became a trillionaires. Ẹni tó wálé láti London tó jẹ́ pé taxi ló ń wà lọ́hùn, he became a billionaire. From Ita-Ore to Ado Ekiti here, dead trap. From Ado Ekiti to Akure, dead trap. From Ado Ekiti to Ọ̀tún Èkìtì, Ọ̀tún Èkìtì to Kwara State, dead trap. From Ado Ekiti here to kí lẹ tún gborúkọ ìlú yìí, Àkókò side, dead trap. Bẹ́ẹ̀ náà ló ṣe rí dé Ọ̀ṣun State. Bẹ́ẹ̀ náà ló ṣe rí láàrin Ọ̀ṣun State. All the network road in Yorùbá land, dead trap. Tí ọ̀nà bá wà òkè tó smooth dáadáa, ṣe rò pé possible fáwọn Fúlàní yẹn láti máa da màálù sójú ọ̀nà, wọn máa pààyàn bẹ́ẹ̀ nípa ẹran? They know. Àwọn ọlọ́pàá wa oní POS lọ́wọ́ náà. It's part of mentality of Nigeria. POS. Tó bá tó mọ̀ pé we don't have ATM card, wọ́n á sọ fún ẹ pé abeg, I dey collect transfer. Iye ọ̀nà ibi tí ọ̀nà ò bá ti dá tán, ti mọ̀ pé you will match brake, slow down, ibẹ̀ náà máa gbé mọ́tò wọn sí. They don't either kó gbórí ènìyàn sí ẹ̀yìn mọ́tò ẹ̀ kò kàn wọ́n. Do the transfer ni.
That is mentality of Nigeria. Where are we going? It's not part of our culture. Ẹ má jẹ́ kí Nàìjíríà ó sọ wá dìdàkudà. Ọ̀ kí sọ wípé ibi tí Nàìjíríà sọ wá dìdàkudà dé, ẹ jẹ́ ká fòpin kún, ká tètè lọ panel beat ara wa. Major 99.1% àwọn youth wa, wọ́n ti di yahoo yahoo boy. 10 or 15 years to this time, tí Yorùbá ò bá múra, armed robber máa pọ̀ láàrin wa. Armed robber máa pọ̀ láàrin wa. Ohun tí Nàìjíríà gbìn sínú ayé àwọn ọ̀dọ́ wa, ká tètè lọ flush it out. But we can't flush it under Nigeria. We must first of all away, go away before we start to flush that Nigeria mentality. Ká wa máa yọ brain box oníkálukú wa, ká máa fọ Nàìjíríà, ká máa fọ dànù nínú ẹ̀, ká máa restore brain wa padà sí normal tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, táwọn bàbá wa fi rí ayé gbé, that make the Yorùbá the number one in black race. Or else we are in big problem. We are what? Big problem. Please, my Yoruba people, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, don't expect, don't ever expect any good thing under Nigeria. Ẹ wojú ilẹ̀, kẹwẹnu ọkọ, ẹ múyàn kẹ fọbẹ̀ sí i. Yorùbá wípé ojú la ti ń mọ ọbẹ̀ tó lépo, ṣùgbọ́n ẹnu la ti ń mọ ọbẹ̀ tó ní magí, tó níyọ̀. Ojú la ti ń mọ ọbẹ̀ tó ní epo, ẹnu la ti máa ń mọ ọbẹ̀ tó níyọ̀, tó ní magí. Don't expect any good thing under the Nigeria. Nigeria ò lè mú nǹkan tó dára wá síta. One Fulani man say something yesterday. Ó jẹ́ ká mọ̀ pé Tinubu ló ní Oando àti Agip. Bí Tinubu ṣe ní refinery ní ṣé màtá mátà ní àbí kíní kankan. That is why they know the secret pé wọ́n jọ ń bàjẹ́ tẹ́lẹ̀ ni. So don't expect any good thing. Olè gbé, olè gbà ni. Don't forget, General Olusegun Obasanjo said it in 1979 that the best candidate can never win election in this country. Till today, ọ̀rọ̀ yẹn ṣì ń ṣe lọ. Till today, if you want to win election in Nigeria, you must corrupt. If you want to win election in Nigeria, you must know how to rob, how to thief, and how to kill before you can win election. So that is not our culture in the Yorubas. Yorùbá yìí pààyàn jayé. Tẹ́ bá rọ́mọ Yorùbá tí ń pààyàn jayé léni, mentality Nàìjíríà ti wọnú orí ẹ̀ lọ nìyẹn. So we must do something fast to flush that Nigeria mentality out of the system. Please, let us join hands together. Let us join hands together. Ẹ gbàgbé 25 years. Ẹ gbàgbé, kò lè happen. Kò lè happen. Let us join hands together. Say no to Nigeria. Moreover, gbogbo wa lórí jọ ń ta. Gbogbo wa ní ìyà Nàìjíríà ń jẹ lọ́wọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wàá dàbí ọ̀lẹ. Ogun nákàntán fìkan nákàntán kémi ò tó wọlé ní gbogbo wa jọ ń gbé lọ́wọ́lọ́wọ́. Ogun fìkan rọ́kan ní Nàìjíríà fi ń bá wa jà. And this time around, please, we must do something fast. We must do something fast. Please don't expect any good thing under Nigeria. Nigeria is dead. This is not a country, you know. Nigeria is what? Dead. If one person have 407 trillion in one account, Nigeria is dead. Nigeria know how to protect fraud. Nigeria is dead. Nigeria know how to protect Boko Haram. If you they want the people are talking Boko Haram is killing, pa pa pa, they will remove their clothes, turn them to soldier. Nigeria is dead. The kidnappers. N ta tẹ̀ tó ń gbọ́ ni pé all our governor, wọ́n ní àwọn gang tán fi ń pààyàn. How true is this? But now let me tell you, you must know that Nigeria is finished. Nigeria is finished. Nigeria what is finished. If you thief 15,000 naira, they will send you to 30 years imprisonment with hard labor. But if you thief 69 billion, Nigeria will say, "Well done, you are smart." Show you that Nigeria is dead. Somebody, a lady at age of 42 years in age, 40 billion naira. He now say it's a mistake. The government should forgive him. A fraud of 40 billion naira. And come out in boldness, say it is a mistake, that Nigeria should forgive him. Show you that Nigeria is dead. Corruption in the right, left, front, and back. Nigeria cannot produce a good leaders because Obasanjo say in 1979 that the best candidate can never win election in this country. Till today, till today, till today, no light, no water in 21 century. What are we saying? We the Yorubas, wọ́n bí wa sínú gbajúmọ̀ ni, wọ́n bí wa sínú ayé jíjẹ ni. Àwọn bàbá wa ti ń ṣoge kán tó bí bàbá ńlá bàbá wa. Ẹ gbọ́, ẹ gbọ́ oríkì àwọn bàbá wa kan ni. Wọ́n á ní ọmọ anáwó sílẹ̀ kóyìnbó tó dé, òyìnbó tún dé tó owó náà tún pọ̀ sí mí. Àwọn bàbá wa ti ń gbà, wọ́n ti ń gbafẹ́, wọ́n ti ń gbégbé ayé ìrọ̀rùn káwọn òyìnbó tó dé. Wọ́n ti ń gbégbé ayé ìrọ̀rùn. Òyìnbó kọ́ ló lo àwọn bàbá wa lójú, àwọn bàbá wa la òyìnbó lójú ni. Let me give you one example. Till today, those people are in England, they can say yes, in the England rí tí prime minister wọn bá fẹ́ ṣe anything, ó ì máa gbé lọ sọ́dọ̀ king to approve it. Show that in England o, ọba ló ní àṣẹ ń bẹ̀. Wọ́n bọ́rọ̀ ẹ̀ lọ́dọ̀ wa ń bíbà yẹn, wọ́n gbé lọ, wọ́n wá paralyze àwọn ọba títí wa ń bíbà yìí. Wọ́n rí pé system tí àwọn Yorùbá ń lò is a good system. Nígbà tó ń gbà lọ́dọ̀ wọn lọ́rùn, wọ́n wá paralyze ẹ̀, wọ́n wá kó àwọn ọba títí wá sí under local government chairman. Kò ní í dá fún gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ chairman yẹn, that you see yourself that you have power more than king. Ẹ̀yin ọba wèrè náà, kì í ṣe gbogbo yín o, tẹ́ torí owó tẹ́ sọ identity yín nù, ikú gbígbóná ni gbogbo yín máa kú. Àwọn bàbá wa ti ń ṣoge àkún yẹn, òun làwọn bàbá wa máa ń lò tẹ́lẹ̀, tá a ṣe tá a ní iyùn níwájú, wọ́n á gbé akànlẹ̀ dáadáa. Òun ló jẹ́ kí n wá oríkì yẹn síta fún yín. Àwọn òyìnbó kọ́ ló la àwọn bàbá wa àtàwọn ìyá wa lójú. Àwọn bàbá wa ti ń lògbà, wọ́n ti ń jayé Wọ́n ti ń ṣe mẹ̀lẹ́ńgbẹ̀, wọ́n ti ń jayé fàmílétè tú kí àwọn òyìnbó tó dé. Náà fi sọ wípé ọmọ anáwó sílẹ̀ kóyìnbó tó dé. Ìyẹn ni pé káwọn òyìnbó tó dé, we have our own currency. Àwọn bàbá wa ti ní owó tán ná tán fi ń rajà. Ìyẹn ni pé òyìnbó kọ́ ló là wá lójú láti máa ra ọjà. Trade and barter, òyìnbó kọ́ ló là wá lójú. Àwọn bàbá wa ti ń ṣe tipẹ́. Wọ́n ti mọ nǹkan tó ń pè ní okòòwò, business. Our forefathers have have their own business before the white man came to our land. Ọmọ anáwó sílẹ̀ kí òyìnbó tó dé. Oh, òyìnbó wá dé tán, owó náà pọ̀ sí. Yorùbá, wake up, wake up, wake up. If you are genuine Yorùbás, you must reject Nigeria. If you are a genuine, authentic and original Yorùbás, you must say no to Nigeria. Let us join hands together and scatter country called Nigeria. It's a dead, dead country tó mú ògo wa dání tí ò jẹ́ ká rògòlò, tó ń mú agbègbè ayé ìnira. Tílẹ̀ bá mọ́, tàkùkọ bá kọ kòkòrò ń kó ọkùnrin máa ní, "Olúwa, ilẹ̀ tó mọ́lé ní kí la máa jẹ? Ọ̀nà wo la fẹ́ gbégbà?" That is why you see, tẹ́ bá ń wo obituary rèé ní 52, 62, ìrònú Nàìjíríà ni. Nàìjíríà ń gé ọjọ́ ayé wa kúrú, àwa tọ́lọ́run dá ní ẹlẹ́mìí gígùn. Let us join hands together and say no to Nigeria. The Yoruba nation must stand. The Yoruba nation must stand as an independent nation. Yes, because our forefathers, they are not in Nigeria. Our forefathers, they are not in Nigeria. Yorùbá ti ń exist more than 18,000. Mo ní 18,000, more than eight, more than 20,000 ní Yorùbá ti ń exist before Nigeria. Nigeria 1990, 1914. But we, the Yoruba, we exist that we did not have any relationship with Fulani, the Hausa, the Igbos. Oníkálukú ń ṣe títí ẹni kókó jábélé. We want to go back to our origin today. As a Yoruba man, a Yoruba girl, youth, old and young, say no to Nigeria. Let us join hands together and build our own nation, the Yoruba nation. We must fight for it. No retreat, no surrender. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa, ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ohun rere ò ní fẹ́ kán ṣe òun. It is me and you that say we must ṣe ohun rere lábẹ́ bó ti wù kó rí. Good morning and God bless you.